Ok, láwọn ìgbà kan sẹ́yìn, mo fi láwọn ọjọ́ kan tí kò ti pẹ́ rárá, mo fi àwọn fọ́nrán kan sí ìta pẹ̀lú pé tó bá ti ní owó lọ́wọ́, ká ti assume pé owó dọ́wọ́ rẹ nísìnyí, aspect wo gangan ló wò wípé o fẹ́ lọ fún nínú iṣẹ́ poultry? A lot of comments ni mo rí both on Facebook and our TikTok, on our WhatsApp, everywhere. Ṣùgbọ́n eléyìí tí mo wá fẹ́ fèsì sí lónìí gan ni nípa àwa tí ó jẹ́ wípé a mú pé aspect àwa fẹ́ lọ, bí ẹni pé aspect mẹ́rin ni mo kọ síbẹ̀. Mo ní, would you rather go for layer farming? Would you go for poultry farming or for broiler farming? Would you go for cattle? Understand? Would you go for cattle? Think mo fi sọ pé, would you go for agric business and marketing? Agric business and marketing. A lot of people, àwọn èèyàn tó lóríṣiríṣi ni wọ́n mú agric business and marketing. I'm not thinking of, wow, agric business and marketing. A dẹ̀ kọ sókè pé tó o bá rí owó, ká ní pé owó tẹ̀ dọ́wọ́ rẹ̀ ń sìn, aspect wo gan ló ń rò pé bóyá o fẹ́ lọ fún? You are now choosing agric business and marketing. Léyìí wá wò ní wá kọ mí lóminú wípé, ah, àbí àwọn èèyàn wá ń wò wípé before you can start agri business and marketing, you need a lot of money. No, o ní ìdí owó kankan náà, o ní ìdí owó. Kì í ṣe pé o ní ìdí owó kan pé owó báyìí báyìí mo fi start agri business and marketing. Agri business ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé ó fẹ́ gan-an, ó fẹ́ gan-an. Kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó lè tà. Abámọ̀túnmọ̀ agric business ni. Agric business nígbà míì máa ń wà, ó lè jẹ́ pé ní under bí produce, bí à ń sìn. Tó bá di time tí soya bá ti jáde ń sìn, ẹ ti rí wa, àwa náà ti máa wà lóko produce. You understand? So a ti mọ trade. That one requires money. But you as a marketer, as someone who want to be in agric business, o need it. You can be a middleman. You can be like all those agents. You connect the buyer to the seller. You connect the seller to also the what? To the buyer. Your own is that to use your brain, to use your sense. Wàá jáde lọ, wàá jáde lọ. O lè lọ sí Èkó. Níwọ̀n tó bá yẹ pé side South West la bá wà ní báyìí, o lè lọ síbi àwọn companies ńláńláńlá mi ní Kano. You go there. Tó bá yẹ pé lọ́ndà pé o fẹ́ máa ta, o fẹ́ máa ṣiṣẹ́ poultry náà ni, o fẹ́ máa ṣiṣẹ́ ẹyin náà ni, you link farmers. Mo lọ síbi kan ní àná, mo lọ síbi kan lánàá. Ó jìnnà tó jẹ́ wípé, ó jìnnà tó jẹ́, and àwọn farmer pọ́n bẹ́ẹ̀ bá jẹ́, wọ́n pọ́n bẹ́ẹ̀. Poultry farming, wọ́n pọ́n bẹ́ẹ̀ bá jẹ́. Tó jẹ́ pé kí ni wọ́n ṣe? Point of cage, point of lay. Ah, èmi gan débẹ̀ gan, mo tún rò pé kai, ah ah, níbí báyìí náà, bó ṣe jìnnà tó yìí. Wọ́n á bí wọ́n léèrè pé báwo lẹ ṣe ń kó ẹyin bọ́ síta? Wọ́n ní, mọ́tò náà ni, everyday ni. Irú ìwọ yẹn, ìwọ ló yẹ kó lọ máa kó ẹyin wọn. Wàá wọ ọbẹ̀ lọ, wàá kó, wàá bá wọn kó, wàá dẹ̀ ṣe kí ni, wàá ti ní buyer fún. Wàá ti ní buyer fún. Tí ẹ ò ju pé o kò ní anything, o ò náwó kankan, o ò fowó rẹ sí, o ò náwó rẹ kankan. Get the buyer ready. O dẹ̀ lọ sọ́dọ̀ seller. Kó jẹ́ pé ₦200, ₦100 lọ bá fi sórí crate kan, and you are moving 500 crates, 1,000 crates per week. You are going to have your money every week. You are going to make your money every day. Tomato ló ti pọ̀ dáadáa báyìí sìn láwọn àgbẹ̀ ti gbìn. You take this tomato to the buyer. Ìwọ sá ti ní good price lọ́wọ́. Wá àwọn company tí wọ́n need ẹ̀. Ẹ̀fọ́ làwọn yẹn ti gbìn. Ewédú làwọn yẹn ti gbìn. Just tell me any product tó bá di time cashew nísìnyí, wàláì, tá a bá wà ní warehouse lọ́dọ̀ wa, if you have a good price, we are going to sell for you. Our own is that just have a good price, because we cannot be in every sector. A lè máa sọ pé we are buying, we are sundrying at the same time. Àwa náà mọ̀ náà, ẹlòmíì ₦5, ẹlòmíì ₦20 ló fẹ́ jẹ lórí wa, and we know. But ìyẹn náà ò gbọdọ̀ wà greedy pẹ̀lú nǹkan. Kí wo jẹ, kí mi ò jẹ, òun ní ilé ayé.
You understand? Á tún free rẹ, mú buyer rẹ wá. You understand? Ti bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́jà wọlé, àwọn èdè ìtọ́jà burúkú. So bá a ṣe wà yẹn ní gbogbo àwọn yẹn lómìnà wà tán pọ̀, tán pọ̀, tán pọ̀, tán pọ̀ dáadáa. You just have to step out. Problem gẹ́gẹ́ tí mi rí bẹ́ẹ̀ nìyẹn. You have to step out. O jáde, you say you want to start agribusiness and market. It is not for weak people. Àwọn èèyàn náà sin broiler lọ, náà sin broiler lọ, tẹ́lómi ò rí ta, and some buyers are looking for it. Ọ̀gẹ̀dẹ̀ lóko, lọ sí gbogbo Ifẹ̀, lọ sí gbogbo Oǹdó, nǹkan kan product ó pọ̀ nbẹ̀. Ìkirè, ah, ọ̀gẹ̀dẹ̀ pọ̀ nbẹ̀. People are doing plantain chips. Talk to them in their company. Go to Ogun State, go to Ibadan, go to Lagos State, go to Osogbo, go to Ilorin. You will see people producing plantain chips. Let them know that you can give them this thing. Olùwà máa supply wọn, olùwà máa supply wọn. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé ibi tó ti ń rí wípé ẹ ṣé wọ́n lo dáko àbí wọ́n lo dáko, wọn ò ní bí ó lè rí gbélé yẹn. And when you even want to present yourself, you present yourself as someone, a professional, someone who also have this big farm. O nílò láti ná kankan, o nílò láti ná kankan, but you love to be in your room. That's the problem. And you see this work, o ò lè wà nínú ilé kó wá mọ expect pé kí magic ó ṣẹlẹ̀. Magic can never happen to you. Point of cage tó jẹ má díẹ̀ wá, tó jẹ má díẹ̀ wá yìí, I know of some agents tó jẹ́ pé owó tó jẹ́ pé farmer gangan ò rí, they are seeing it. Kí agent ọmọ jẹ ₦500 lórí adìẹ. Imagine ₦500 lórí adìẹ, ó dẹ̀ ta adìẹ 1,000. Ká ló move point of cage 1,000 lásán, point of, that's ₦500,000. ₦500,000. O sin adìẹ, ò bá wọn sin kankan, ìwọ nìkan ti jẹ. Soft, nobody will question you for it. Farmer gan ò ní question rẹ now, because ká ní èmi fẹ́ 1,000 àtọ̀rọ̀ tèmi ta, tí kò bá sí wo, èmi ò ní rí ta. Tí kò bá sí wọ, èmi ò ní rí ta. Just make sure that you find a good link. Àwọn tó jẹ́ seller rẹ o, especially tó bá jẹ́ pé livestock ni, ó lè jẹ́ ẹran, ó lè jẹ́ anything. Àwọn tó jẹ́ seller rẹ, make sure kó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n wà trustworthy ni. Má tajà burúkú. That is how you are not going to spoil your name. You are not going to spoil your image. Your image is very important. Not money first. Not money. Tó bá ti wà after pé you are so greedy, you are so greedy wípé ẹ àfi ₦50 ò lè tó mi. Ah, ìwọ náà wò nísìnyí, tó bá ń sọ pé ₦50, ₦50 times 100 times ẹ lọ jẹ náà 500. ₦50 times 100, that's ₦5,000. You understand now? Ah, ₦5,000 yẹn kéré. Ah, ká ti wá gbọ́, ká imagine pé bóyá mo á rí ₦500